Ọ̀nà kì í dí mọ́jọ́ kọjọ́ mọ́là. Nínú ìrìn àjò rẹ lóṣù yìí, ó rìnà kóore. Gbogbo àdáwọ́lé rẹ lóṣù yìí ni yóò yọrí sí rere. O ò ní pòfo. Gbogbo ẹni perí rẹ níbi lójú ó tì. Agbe kì í jí kó má dàrú, àlùkò kì í jí kó má kó sùn. Ojoojúmọ́ oṣù yìí ńlájẹ́ ó fi wá ọ rí. Ajé ó fi lé rẹ ṣe bùgbé. Nínú okòòwò rẹ tàbí lẹ́nu iṣẹ́ ọba, ó pàpamọ́wọ́ ajé, ó tàtà jèrè ọjà. Òjòjò oníṣòwò kó má lè nájà. Ò ní táwọ́ ná, ò ní bá wọn powó ẹjọ́, ò ní bá wọn powó ọ̀ràn. Ṣó o wá rí gbogbo ibi ẹgbẹ́ rẹ ti ń náwó, ò ní nọ́raùn níbẹ̀. Bó ti wù kí gbègbègbè ó fúyẹ́ tó, kò ní fẹ̀yìnkùlé rẹ ṣe bùgbé. Nínú ìrìn àjò tó rìn tọdún yìí ó fi tán, ọmọ lọre, ọ sì tún mọ bọ̀ọ́re ni. Ọkọ̀ rẹ yóò gúnlẹ̀ ayọ̀, bàálù rẹ ò ní í já. Bó o bá ń fẹsẹ̀ rìn, ò ní í tójú ilẹ̀ mọ́lẹ̀. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Gbogbo ẹni tí ń jẹpo, tí ń jata, tí ń jẹ iyọ̀ rẹ, títí wá ń robi rò ọ́, àbámọ̀ ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Sóresóre rẹ ò kúkú ní sóore ṣe. Gbogbo ohun tẹ́gbẹ́ rẹ ń fìrọ̀rùn ṣe kò ní dìnira fún ọ. Gbogbo ohun tí ń bà ọ́ nínú jẹ́ lelédùmarè ó sọ dayọ̀. Gbogbo ibi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀ lọ́ba òkè ó bòróró tura sí. Orísun ìkorò rẹ yóò bẹ̀rẹ̀ sí í sun dídùn. Gbogbo ẹkún tó sun lóṣù yìí, ẹkún ayọ̀ ni. Àrídùnnú rẹ ò ní dohun àrísọkún. Ọkàn rẹ ó sì balẹ̀. Elédùà ò ní fìsinmi rẹ síbojì. Nínú oṣù yìí, o ò ní tẹ́ ní tìka, ìṣesí rẹ ò sì ní bọ́mọ aráyé nínú. Ó yá, sàmí kó o gbé tó àdúrà mi.